Assalamu alaikum warahmatullahi wabarakatuh. Now, mo dé inú oko láàárọ̀ yìí ni mo máa ń wo ewé yìí. Mo wá ní kí n fi ṣe àǹfààní fẹ́ni nǹkan kan wa. Ewé tá ń wò lójú àwòrán wa yìí, òun orúkọ táwọn èèyàn ń pè pọ̀, àmọ́ orúkọ ẹ̀kọ́ gangan kọ́ ni a nídìí bí òun ṣe ohun tá a fẹ́ lò. Torí pé orúkọ kọ́kọ́ ni àkọ́kọ́. Ohun téèyàn fẹ́ lò, téèyàn bá ti dá a mọ̀, èèyàn á mọ̀ pé orúkọ ò fi bẹ́ẹ̀ ṣe kíní dáadáa. Ewé yìí, àwọn kan ń pè ní ajá igbó, àwọn kan ń pè ní efinrin igbó, bẹ́ẹ̀ ni àwọn kan sì máa ń pè ní ewé ẹ̀wọ̀n àdèlé, ẹ̀wọ̀n àdèlé. Botanical name ẹ̀, Lantana camara, òun ni orúkọ rẹ̀. Ewé yìí máa ń rùn bí efinrin, ó sì ní ẹ̀gún díẹ̀díẹ̀ lára. Iṣẹ́ tó fi máa ń ṣe pọ̀, wọ́n máa ń ṣiṣẹ́ skin rashes, wọ́n máa ń fi ṣiṣẹ́ ikọ́, kódà gan fi máa ń ṣiṣẹ́ spiritual. Àmọ́ iṣẹ́ tí mo fẹ́ fi ṣàlàyé fún wa láàárọ̀ yìí, òun ni iṣẹ́ brain booster. Gbogbo òbí kàn rán ọmọ lọ ilé ìwé ni. Ọ̀pọ̀lọpọ̀ ò mọ á wá ṣe lesson, wọ́n á ṣe lesson kan láàárọ̀, wọ́n á ṣe kan ní ìrọ̀lẹ́, wọ́n á tún ṣe míì lálẹ́ lórí pé kọ́mọ bá lè mọ̀wé. Àmọ́ toxin tó wà nínú làákàyè ọmọ, a yọ kúrò. Ìyẹn ni àwọn nǹkan tó so papọ̀ mọ́ làákàyè tí ò jẹ́ kí làákàyè yẹn ṣiṣẹ́ dáadáa. Ọ̀pọ̀lọpọ̀ ò yọ kúrò. A kàn ń náwó lórí kọ́mọ kọ́kàn ṣáà máa kọ́, kọ́ máa kọ́, kọ́ máa kọ́ nìkan kọ́. Làákàyè nídìí kó sinmi. Làákàyè nídìí kó ní àwọn nǹkan tí ó máa fọ àwọn ìdọ̀tí ibẹ̀ kúrò. Tá a bá fẹ́ lo ewé yìí fún brain booster, tá a fẹ́ fi boost ìlàkàyè ọmọ àtàgbàlagbà náà tí ò kí ń tó máa ń tètè gbàgbé nǹkan. Báwo la ṣe lò ó? Tá a ṣe lò ó, òun náà ni pé kí a já ewé yìí ní tútù báyìí. Tá a bá ti já ní tútù báyìí, kí a wá wá turmeric, turmeric ìyẹn tá à ń pè ní atalẹ̀ pupa. Tá a bá ti wá wá turmeric, atalẹ̀ pupa yìí, ká gún pẹ̀lú turmeric dáadáa. Ká wá wá fùfú òkun, fùfú òkun, torí pé Yorùbá ní àgbéfúyẹ́ ni fùfú òkun. Kò sí ní tọ́mọ náà lè gbé sórí, kò sí ní tó lè há, yóò máa fúyẹ́ lára rẹ̀, kò ní wúwo jù ú lọ láti gbé. Ni Yorùbá fi ní àgbéfúyẹ́ ni ti fùfú òkun. Tá a bá wá fùfú òkun sí, a wá gún, á há tinú fùfú òkun. Tá a bá ti gún, á sa, tó bá ti gbẹ dáadáa, a wá lọ̀, á sọ di powder kí a máa bù sínú oyin fún ọmọ. A lè ṣíbí 2 sínú oyin 75 cl àbí ṣíbí 3 sínú oyin 75 cl. Kó á jí pọ̀, kọ́mọ máa mu ṣíbí méjì méjì láàárọ̀ láàárọ̀. Pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run, làákàyè ọmọ náà yóò jí, yóò sì mú pérébéré. Ọlọ́run kó lò ní sábàbí dáadáa fẹ́ni kọ̀ọ̀kan wa. Assalamu alaikum warahmatullahi wabarakatuh.